Ṣe bùrà fáráyé, ẹ̀rù làṣà, ẹ̀rù làṣà.
The Adewoyin. This occasion is very important for the first instance, and it's about Ayebaji Ogbe, ancient Yoruba alphabets and language that has been lost for many years but rediscovered by one of the high chiefs we have in Yoruba land. And it is a unique occasion because it is now re-establishing the importance of this alphabet and the ancient language of the Yoruba in diaspora throughout the world. It is only alphabet that is actually talking from the vowels I, B, B, A, E, I, O, U. And you can see goes further that each alphabet is actually talking, speaking the ancient language. Aeba, instead of B, is ba, is talking. And you have B that is also talking. Each one is expressing special language tone, the Yoruba ancient language tone, the alphabet that is talking to the Yoruba descendants in the whole world. It is a language that we must also learn and also spread, starting from now. The benefit of this is so immense, and it goes beyond this alphabet. By the time you turn the alphabet to words, you will see the importance of each alphabet in each of the words. I'm really happy that it is not only the descendants in Nigeria or in Yoruba land that is actually learning alphabet. We have people in diaspora, in Canada, that have joined, in America, even beyond that, in Australia, that have also joined learning. I'm happy that even in Brazil, we have Yoruba speaking the descendants there, in Cuba, outside Nigeria, outside Africa. And see, my message, let us accept, let us hold it firmly, let us cherish it, let us learn it, let us speak it, let us use it, let us spread it, let it go beyond now. And even let us give it to our children, our own great-grandchildren to come, so that this important aspect of Yoruba inheritance will not just be lost.
I am His Royal Majesty Ọba Olawuni Bamijogbe Alao from Osun State, Ile-Ife. Yeah, Ayebaji Ogbe is an ancient Yoruba alphabet letters that has been existing as far back as when the human being is existing on the land. And this is the alphabet our forefathers has been using before the European letters come in. And today, we are celebrating this alphabet to showcase to the whole world that the Yoruba nation has its own alphabet order. And this alphabet order is the oldest alphabet in the whole world. Firstly, I implore all Yoruba people to study and to know this thing. At the same time, I implore the government of our country or the diaspora to put this thing into their own curriculum so that every one of us will have the knowledge of this alphabet.
Orúkọ mi ni Ibrahim Atolúlàṣẹ. Mo dúpẹ́ fún Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ yìí. Wọn ò ní ṣàṣedànù. Pẹ̀lú ògo Ọlọ́run, àṣeyè àṣeyè lalákànṣe, àṣeyè náà máa ṣe. Wọ́n tún máa tẹ̀síwájú sí i pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run á fọ̀nà hàn wọ́n. Ọ̀nà kan kì í dí mọ́jọ́ lágbára Ọlọ́run. Ọ̀nà á là fún wọn, ọ̀nà á là fún Tolúlàṣẹ náà, á tún máa lọ síwájú sí i. Gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ Tolúlàṣẹ, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ ṣe Àṣejèrè, àṣelówólọ́wọ́ àti àṣeṣoríire ni lágbára Ọlọ́run.
Orúkọ mi ni Atípa Justine. Ó ti tó bí oṣù kan bẹ́ẹ̀ tá a ti ń kọ́. Ìgbà tí wọ́n ní á kọ èdè àbínibí yẹn, ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi. Ó dùn mọ́ mi ọ̀pọ̀. Torí èdè tí Faransé máa ń kọ, òun ló ti pọ̀ jù. Tọ̀, wọ́n wà ní èdè tí wọ́n fi bí wa ní, ó yẹ ká mọ̀ ọ́n kọ, ká mọ̀ ọ́n kà. Bẹ́ẹ̀. A, E, B, G, O, Gb, D, F, T, Ẹ.
Ẹ má bínú mà. Tí a bá wo èdè àwọn bàbá wa abínibí, ẹ pè bẹ́ẹ̀ ní dífà tí ẹ. Ṣé àwọn elédè míì wọ̀ ní máa sọ pé ṣé Ifá ni à ń kà yìí àbí èdè Yorùbá, alphabet Yorùbá?
Alphabet yẹn ló gbé wá bẹ́ẹ̀, kì í ṣe pé a fẹ́ dífá.
Orúkọ mi ni Ọlánìkẹ́ Adésànyà. Mo jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ álífábẹ́ẹ̀tì Odùduwà. Álífábẹ́ẹ̀tì Odùduwà leléyìí. Álífábẹ́ẹ̀tì ti Yorùbá wà tó jẹ́ A B D E F G B àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n eléyìí, Àyíbájì Ògbè, jẹ́ álífábẹ́ẹ̀tì Odùduwà. Ó jẹ́ álífábẹ́ẹ̀tì ìṣẹ̀ǹbáyé tí àwọn baba wa Odùduwà tí wọ́n ti gbé kalẹ̀ tó ń lò, tó fi ń kọ̀wé, tó dẹ̀ fi ń kàwé. Ìmọ̀ràn mi sí gbogbo àwọn lọ́balọ́ba àti gbogbo àwọn adarí ìjọba ní ilẹ̀ Nàìjíríà, ní pàtàkì jùlọ ní ilẹ̀ káàárọ̀ oòjíire tí a ti ń sọ èdè abínibí ti Yorùbá, òun ni pé kí a jọ fọwọ́sowọ́pọ̀ ká gbé álífábẹ́ẹ̀tì Odùduwà lárugẹ, Àyíbájì Ògbè. Àwọn China, wọ́n ní bí wọ́n ṣe ń kọ lẹ́tà tiwọn, wọ́n ní bó ṣe ń kọ lẹ́tà tiwọn ní Arabia, wọ́n ní bó ṣe ń kọ lẹ́tà tiwọn ní gbogbo ilẹ̀ tó yí wa káàkiri lágbàáyé. Bí àwa Yorùbá, àwa ọmọ Odùduwà, bí a ṣe ń kọ lẹ́tà tiwa, òun náà ni àwọn bàbá wa tó dúlàṣẹ Ògúntósìn tó ti ṣe àwárí kíkọ́lẹ̀ rẹ̀, tó sì fi ń kọ́ àwa akẹ́kọ̀ọ́. Mo rọ ìjọba pé kán jọ̀ọ́, kán pawọ́pọ̀ kán gbé lárugẹ.
Ẹ kú kalẹ̀ yìí, mo kí àwọn lọ́balọ́ba wọn jẹ́ abẹ́. Hello. A kú kalẹ̀. Ẹ bá mi pàtẹ́wọ́ fún, ẹ bá mi kí wọn, ẹ kí wọn. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, iwájú lẹ́ẹ̀ máa lọ, ẹ̀yìn lẹ́yìn. Bonne arrivée, merci. Bẹ́ẹ̀ ló kí gbogbo yín wípé wọ́n kí yín, ẹ bá wa kí wọn dáadáa. Merci beaucoup. Ètò ìgbìmọ̀ mi tó fún mi. Merci avec beaucoup. Ẹ máa wọlé.
Ẹ máa wọlé o, mẹ́fà ní ìlú àṣẹ. Bàbá
Wọ́n kí àwọn kábíyèsí wa, ẹ ló kí wọn, ẹ ṣeun, ẹ ṣeun.
Tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Ṣàlmáì.
Alàgbà Ṣàlmáì Nàkótì.
Nàkótì Àwọn ní o.
Ṣàlmáì Nàkótì. Ẹ káàbọ̀, ẹ ṣeun, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àpọ́nlé. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lọ́balọ́ba wa àti mẹ́wàá, a kí yín pé ẹ kú àpọ́nlé. Ọlọ́run bá aláwọ̀ yìí yóò pa yín náà lé jù bẹ́ẹ̀ lọ. Merci beaucoup. Nígbà tí àwọn èèyàn ti wá látàsẹ̀mblé tí lọ́tọ̀rí Àyíbájì Ògbè dífá tiẹ̀, ẹ kú oríire ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Àtẹ́wọ́ yóò tó Àyíbájì Ògbè dífá tiẹ̀.
Mo kí wa lọ́pọ̀lọpọ̀ pé a kú àkọ́dìde lórí ohun kíkọsílẹ̀ baba ńlá wa Odùduwà, èyí tí Elédùmarè ṣe àṣeyọrí ẹ̀ fún wa nílẹ̀ Pàtàkì nínú Àjàṣẹ́ lábẹ́ bàbá wa kábíyèsí Alájàṣẹ́ tìlú Àjàṣẹ́. Gbogbo wa tá a wá lónìí, bá a ṣe fi lé láyọ̀ lápàlọ́ bá ilé wa. Òrè lánàá tá a láti ìbílẹ̀ lé lápàlọ́ bá sílé. Gbogbo wa tá a kúrò lókèrè Nàìjíríà ní sáfẹ̀ ní káàkiri ilẹ̀ adúláwọ̀ tá a wá fi wá lónìí, á jẹ wọn láyọ̀. Gbogbo tá a wá ṣe léyìí á jẹ́ àṣeyọrí. Mo kí àwọn olú ìlú wa mẹ́ẹ̀ ṣàlùmọ́ ìyàkùtì kí ẹni pẹ̀lú wa lọ́rẹ̀ òní rẹ̀. Ìlú Àjàṣẹ́ kò ní bàjẹ́ lásìkò tiẹ̀. Àti gbogbo àwọn tó jẹ́ olú ìlú Àjàṣẹ́, gbogbo wọn pátá wọn á ní àṣeyọrí. Mo kí gbogbo àwọn ìmọ̀ọ́mù, àwọn pásítọ̀ tó wà ní ìkàlẹ̀ lẹ́yìn fún lọ́rọ̀ àyíbá ìṣe òpè tí Ọlọ́run fi bàbá wa, brọ́dà wa Tolúlàṣẹ fi ṣe sábàbí rẹ̀ tàbí wà nílé mi, kí Ọlọ́run kó jẹ́ kí òkúlé yìí kó ní àṣeyọrí lásìkò tiwa. Gbogbo ẹgbẹ́ ẹ ṣe gbọ́rọ̀ Odùduwà tẹ́ ẹ gbé wá, òun bá gbọ́ òun yìí, òun àwọn sáráwá yìí, ọ̀dà àwọn sáráwá yìí, ayọ̀ ìmú àwọn sáráwá yìí, láṣẹ Elédùmarè ọba àyíkàṣẹ ìgbà. Mo fi ohun eléyìí fi wúre sórí àdúrà tó ṣe wípé ọ̀ṣẹ́ òkúra alágbàwí ayé olúgbòhùn ọ̀run ẹ̀kọ́ òkè alágbára láti kò ṣe jagun mọ̀nàmọ́ná ojú ọ̀run tí ń dẹ̀rù lóṣùkà òrùdá lọ́sọ̀tò fi paná ọ̀tẹ̀ òkúrí kalẹ̀ ṣiṣẹ́ paná àṣà ṣiṣẹ́ ẹ̀tẹ̀ ìrètí awo àbáwọ̀ tí kò ní àgbọ̀nmọ́ ẹ̀wọ́ rẹ̀ wọ̀ òfẹsẹ̀ ṣiṣẹ́ borí òsì olùṣègùn ẹ̀dàgbèdè olúbáyé ẹ̀dàgbèdè báyìí lọ́jọ́ ìṣòro adó pẹpẹ lẹ́yìn aṣòtítọ́ ẹ̀ẹ̀kọ́ ọ̀ṣà ọ̀ṣẹ́ ìkọ́lá afapárámùjí afàtà ìwòrán òkè ẹ̀yìn tó ìmọ̀rẹ̀ àyànfẹ́ òṣìṣà òkè ìgbọ́nà òṣìṣẹ́ ẹ̀dá ọ̀pátẹ́rẹ́ kalẹ̀ òwò ọ̀run alábàáyé aláṣẹ àrùfín aláṣẹ lọ́run apàṣẹ àwùdá ọba ọtí ní ilé ẹyẹ ṣe ìmùlẹ̀ ẹ̀ẹ̀pà ọ̀ṣà ọ̀ṣẹ́ ìkúrá olókoṣẹ́ abarafín àwọn ìdí olómi ìjẹ̀ ọ̀ṣẹ́ ìkúrá olókoṣẹ́ abarafín ìjọ àwọn ọ̀gẹ̀dẹ̀ olómi ìtura òwe ìwúra nílé olókun ọ̀wẹ́ ìṣàwọ́sẹ̀ nílé ọlọ́sà olùpàdé sọ́bíire òkúmi òwúrọ̀ wọlé ọ̀ṣàlù ẹ̀ẹ̀pà ọ̀ṣà ní agbára Ọlọ́run tó kú òṣì òfò àdánù ìranù tí a pálẹ́ ní àwọn ìpàdé padà mọ́. Gbogbo tí ń jẹ́ ìdààmú gbèsè ayé wa tá a wá lórí ọ̀rọ̀ Olúwa lẹ́yìn ìdààmú náà kò ní kọ́ wa nínú wa. Bàbá ṣe ṣe lónìí báyìí, àyíká ìkò yóò kó sọ lára oore ayọ̀ ìmú àwọn bá wọlé àríyá àṣẹ bẹ́ẹ̀ láṣẹ lẹ́kọ̀ọ́ èyí kò ṣá.
Èyí tó kàn nísìnyí, òun ni ọ̀rọ̀ àpilẹ̀sọ láti ẹnu kábíyèsí wa, Kábíyèsí Alájàṣẹ́ Òǹkòyí Abẹ́sàn kẹfà. Wá sọ fún wa bí Àyíbájì Ògbè ó ṣe wáyé. Ẹnu oníkàn là ń gbọ́ kàn, ẹ má bínú ẹ̀yin kábíyèsí wa pé mò ń pòwe wájú yín. Ẹ ṣeun kábíyèsí.
Ẹ kú kalẹ̀ o, ẹ kú ọjọ́ ìní, ọjọ́ rere. Alákọ̀ọ́kọ́ náà, á bẹ̀rẹ̀ máa kí àwọn ààrẹ ìlú wa, ààrẹ ìlú wa Patrice Talon Guillaume Athanase àti gùbẹ̀nẹ̀ ìkẹ́ àti ọlá kó máa wà pẹ̀lú ẹ̀ lọ́jọ́ gbogbo. Ọba mi kó tì lẹ́yìn bó ṣe tọ́ bó ṣe yẹ. A sì wá kí ààrẹ ilé aṣòfin tá à ń pè ní Assemblée nationale, Parlement. Kò ní bàjẹ́ fún yín o. Bàbá Mukaram Badamu, aṣojú ààrẹ ilé aṣòfin tí Ọ̀gbẹ́ni Rabonu Louis, ọba mi ó bá mi kẹ́ wọn, kò ní dàrú fún wọn. A sì ń kí préfet wa, wọ́n sábà máa ń pe préfet wa torí obìnrin ni wọ́n máa ń pè ní ìyálóde.
Mo wá kí ọmọ wa pàtàkì, ajẹ́lẹ̀ ìlú Àjàṣẹ́, Charlemagne Yamboti Charlemagne, ọmọ tó nífẹ̀ẹ́ ìlú Àjàṣẹ́ ni, tó sì ṣiṣẹ́ takuntakun. Àwọn ló jẹ́ kí ọjọ́ ìní kó ṣeé ṣe. Kódà àwọn ni wọ́n fún wa ní àyè tá a wà níbà ilé yìí. Ọba mi ó máa bùkún wọn, ló sì máa ràn wọ́n lọ́wọ́. Ń sọ díẹ̀ nípa ìwáyé Àyíbájògbè. Àyíbájògbè ò wáyé lásán. Nígbà tí Abẹ́sàn igi ayé tó dìde, tó padà dìde nílùú Àjàṣẹ́ ní Ọ̀rúnmìlà, Ifá ó ti lànà fún wa wípé ẹ̀yin kún fún, ẹ̀yin ẹ kún fún ìsúre láti pé kí ọ̀làjú yóò dé, ọ̀làjú erílẹ̀ aláwọ̀ dúdú, láti pé ká lè gbèrú. Ìgbà tí Ifá ìbá yìí jáde, akósínú ìyọnu díẹ̀ nínú ìjọba tí kábíyèsí ọba Alájàṣẹ́ Oníkòyí Abẹ́sàn tí Àjàṣẹ́ ilé ta tún dápè ní ọkùnrin ọ̀gbọ̀n ire o. Àwa bẹ̀rẹ̀ sí ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀, là ń ṣe ìsúre, wọ́n sì dá wa lójú pé àwọn kóró ọ̀rọ̀ yìí báyìí á jáde, àmọ́ ibi tí ó gbé gbà jáde àmọ́ Elédùmarè sọ fún wa látẹnu Ifá wípé à ń bí ibo ló ti lè jáde. Ó ní àárín àwọn olóyè, àwọn olóyè kábíyèsí ọba Alájàṣẹ́ Oníkòyí Abẹ́sàn ló ti jáde. Ìgbà míì ọkàn wa máa sọ fún wa pé ó ṣe é ṣe pé kó jáde látọwọ́ sọ́ba lójú. A máa sọ bẹ́ẹ̀ láàrin ara wa. Ìyá fi ní ìbá ìlú kò ṣeé ṣe pé kó jáde lọ́wọ́ sọ́ba lójú, ẹni tá à ń pè ní Mr. Oke. À ń rúbọ, ìrúbọ là ń pè ní sàrà. À ń rú ẹbọ yìí báyìí, à ń bọ̀wọ̀ fún ìlànà tí Ifá là fún wa lóòrèkóòrè nígbà yóò kú lè ṣe. Àwa ṣe ìsúre yìí báyìí lákìkanjú ìsúre àti gbogbo ohun tí ó tẹ̀lé fún ọdún 3 gbáko. Ọdún 3 gbáko. A bẹ̀rẹ̀ láti 2005, a ṣe 2006, a ṣe 2007. Wọ́n sọ pé ká lọ mú sùúrù, ká jẹ sùúrù. Wọ́n tún la ọ̀nà míì fún wa ní Olùlàṣẹ lásàlẹ̀ ló wá di pé àwa fi oyè Olùlàṣẹ fi dá lọ́lá. Kò sẹ́yìn àtọ́ tó mọ̀ ní Olùlàṣẹ tẹ́lẹ̀. Oyè tí ààfin Alájàṣẹ́ Oníkòyí Abẹ́sàn ní Tolúlàṣẹ ló bá di pé ó gba agbára. Ọjọ́ táwọn wúyè yìí báyìí, àwọn làjọ àkàkẹ́, làjọ wẹ̀kẹ́ tí ọmọ mi lágbàbọ̀ yìí sá, wọ́n wá sí ààfin lóòjọ́ tá à ń joyè Tolúlàṣẹ yìí báyìí. Èmi gan-an ni wọ́n bá sọ̀rọ̀.
Wọ́n sọ pé kí lẹ rí pàtó tẹ fi fún ní oyè Tolúlàṣẹ? Kí ni nǹkan náà tẹ rí tí a bá fẹ́ fún yàn lóyè, wọ́n á nídìí tẹ fi fún ní Tolúlàṣẹ? Wọ́n láti máa dá wọn lóhùn wípé olùkọ́ àgbà ni. Ìgbà náà kì í sì ṣe olùkọ́ kan, kì í ṣe ẹni tí kọ́ nǹkan wèé. Ẹ rí i pé bí ọba dẹ́dà Elédùmarè bó ṣe máa ń mí sínú oníkálukú nìyẹn. Kò sí ibi tí ò lè gbà yọ síyàn, kò sì síbi tí kò lè ṣe àwọn ohun mèremère ẹ̀gbà. Wọ́n sọ lóòjọ́ náà, ó sì wá jẹ́ ohun tí ó wá rí àmúṣẹ. Nígbà tí a wá gbé Àyíbájì Ogbè tá a gbé yẹ̀wò, a wá rí i pé ìsọ̀rọ̀ ni, kì í ṣe álífábẹ́ẹ̀tì lásán, álífábẹ́ẹ̀tì kan tí ń sọ̀rọ̀ ni. Ó ní kò sẹ́yà kan tí ń jiyàn Èjì Ogbè, àmọ́ dájúdájú ìwọ dífà tiẹ̀. Ẹ̀yẹ ní ká gbé kọjú mọ́ṣẹ́ rẹ. Ọba adẹ́dà Elédùmarè ó yan oníkálukú fún mi. Ẹ̀yẹ ní máa rẹ mọ́ rántí Socrate tí sọ pé connais-toi toi-même. Oníṣèṣin ìkó máa rẹ. Mo rí pé kíní ìbáyìí ó sọ̀rọ̀ ni. Ó ní dífà tiẹ̀, Ọlọ́run mi ní wúre sí nísinsẹ́ kígi yè kó sì gbẹ. Mo ní Elédùmarè ó bá wa sọ̀rọ̀ ní o, ó bá erílẹ̀ aláwọ̀ dúdú sọ̀rọ̀ ní o, ó bá ẹnìkọ̀ọ̀kan wa sọ̀rọ̀ ní o. Mo ní kábíyèsí, èyí báyìí á gbà wọlé ọ̀nà ni. Kábíyèsí ní òun ti rí bẹ́ẹ̀. Olórí Àjàṣẹ́ tí kábíyèsí, òun ló kọ́kọ́ ṣe àkíyèsí pé ọ̀rọ̀ ní sọ lápá gbéyẹ̀wò tàbí a rí pé ọ̀rọ̀ ní sọ. Àtìgbà náà ní kùlẹ̀ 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 díẹ̀ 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 la bẹ̀rẹ̀ sí polongo ìwé ìbàyìí. Náà ló ṣe ní ìgbà tí Tolúlàṣẹ ó sáré sọ́tùn ó jòwèrè nítorí owó sọ pé ẹ má dáwọ́ kankan lẹ́yìn tòun. Nítorí ẹ̀ wọ́n rọ àwọn òṣèlú wa lọ́jọ́ èyí. Ohun tó dáa kan kì í fẹ́ wọ́n ṣèlú. Èèyàn máa ń mú bá ṣe ni. Ifá òun ló yan ahọ́n wa fún wa, èdè wa fún wa, a sì láti bá mú ni. Nítorí ẹ̀ ni mò ń rọ àwọn òṣèlú wa. Nítorí pé ọwọ́ wọn ni idà wà, àwa láṣẹ ni. Nítorí ẹ̀ bẹ́ẹ̀, mò ń rọ àwọn òṣèlú wa pàtàkì, mo sì ń rọ àwọn ọba, mò ń rọ gbogbo yín pé kẹ́ máa súre fún mi ní ìbáyìí. Iṣẹ́ àwọn òṣèlú ni wọ́n bá gbé lárugẹ. Ìkẹ́ àti ìgẹ̀ ó sì máa wà pẹ̀lú wọn o. Ọba wọn, ọba wa, ọba wọn ṣe o. Ìbá sọ báyìí. Ire o, ire o, ire o.
Wọ́n sọ fún wa ìtàn nípa bí Àyíbájì Ogbè ṣe di nǹkan tí ó dìde títí dọjọ́ tòní.
Chief Tolúlàṣẹ, ọmọ máa sọ̀rọ̀.
Bàbá mi, mo kí yín púpọ̀ fún ìjókòó tẹ́ fi yẹ́ wa sí.
Bẹ́ẹ̀ ni mo kí bàbá mi kábíyèsí Alájàṣẹ́ Oníkòyí Abẹ́sàn tìlú Àjàṣẹ́, mo kí yín o. Mo kí aṣojú National Assembly of the Benin Republic, Assemblée Nationale, mo kí yín. Kí má bàa ṣe lóko yẹn pè ní kó kí n ṣe bẹ́ẹ̀, ẹ foríjì mi. Mo kí aṣojú bàbá mi kábíyèsí Ọọ̀nirìṣà, bàbá wa ọba Akire ti Ifẹ̀, bàbá wa àwọn náà kalẹ̀. Mo kí Ọlọ́fìnjì náà, bàbá wa Ọlọ́fìnjì Àkàndé Ọlọ́fìnjì, mo kí yín àti gbogbo ẹjọ́kù tí mi nílè máa dárúkọ lórí ẹforíjì mi. Àwọn bàbá mi kábíyèsí láyé níkàlẹ̀ láti lo kòpẹ́, mo kí gbogbo yín. Ọba àṣà, mo kí yín. Kábíyèsí Ọ̀rìnjẹ̀, mo kí yín. Ogunba, mo kí yín. Kábíyèsí Tọ́wé, mo kí yín. Mo kí gbogbo yín, àjọ ẹforíjì mi nílè máa ẹ̀yin aṣojú, ẹ̀yin ọba wa tí ẹ̀yin ọmọ ìyá wa tí ẹ jẹ́ ẹ̀gùn, mo kí gbogbo yín náà. Aṣojú tó fà, mo kí yín. Gbogbo ẹ̀yin olóyè náà, mo kí yín. Ẹ̀yin àfáà tàbá ń kalẹ̀ náà, mo kí yín. Ẹ̀yin aṣojú ìmọ̀, mo kí yín. Ẹ̀yin bàbá, ẹ̀yin àgbààgbà tí ìlú Àjàṣẹ́ lé, mo kí ẹ̀yin náà. Ẹ̀fúrújì mi bí mo ṣe bí mo bá dé yìí. Ẹ̀mí ọmọ yín, mo ní kí n sọ̀rọ̀ díẹ̀ fún yín pé inú mi dùn fún bí ẹ ṣe jáde ní orí ọ̀rọ̀ Àyèbájì Ògbè. Bàbá wa kábíyèsí ti sọ̀rọ̀ púpọ̀ nípa Àyèbájì Ògbè. Nǹkan tí mo pè àwọn sọ ni wípé Àyèbájì Ògbè ó rin ìrìn àjò wá sí ìlú Àjàṣẹ́ láti Ilé Ifẹ̀, bàbá Adésọ́, lọ sí Iléṣà, láti Iléṣà wá sí Àjàṣẹ́, láti Àjàṣẹ́ lọ sí ìlú Farasinmi ni àwa ti rí ní igbó alálẹ̀ ló fi di ohun tí ó jáde ní èmi. Àdúpọ̀ lọ́wọ́ Olódùmarè. Ẹ bá rí, ẹ bá wo apá òsì mi nígbà yìí lẹ́yìn bàbá wa Ṣọ́balójú tí a mọ̀ ní Òkèkè, gbogbo àwọn tó wà lẹ́yìn wọn láti ẹ̀yìn àfáwà ẹ̀, gbogbo wọn pápátá ni akẹ́kọ̀ọ́ àti olùkọ́ Àyèbájì Ògbè tí wọ́n wá láti Nàìjíríà àti àwọn tó wà ní báyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin akẹ́kọ̀ọ́ àti olùkọ́ Àyèbájì Ògbè Bẹ̀nẹ̀ àti Nàìjíríà tó wà mẹ́rin, ẹ dìde kí wọ́n rí ilé. Gbogbo àwọn tẹ̀lé tí wọ́n dìde yìí, wọ́n kọ́ ẹ̀kọ́ Àyèbájì Ògbè, wọ́n mọ̀ kọ, wọ́n mọ̀ kà débi pípọ̀ sí tí wọ́n lè fi kọ́. Ẹ bá lè máa gbé àgbàlagbà ń bẹ nínú wọn, ọmọdé náà ń bẹ nínú wọn. Kábíyèsí wa nípò yí àná kọ́ ló ń fọ̀rọ̀ kẹ́ wọn. Mo fẹ́ ká dìde díẹ̀ ká sálẹ̀ fún bàbá wa Alájàṣẹ́ àná. Ẹ̀jọ̀ ìforíjì ní gbogbo ayé, ká dìde ká ní sùúrù fún ìṣẹ́jú kan fún bàbá wa tó lọ.
Wọ́n ní ká dìde fún ìrántí bàbá wa kábíyèsí àná.
Fani Àjàsá Adélẹ́yẹ, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, Ọlọ́run àwọn fi ìmọ̀ kẹ́wọn ẹ̀jọ̀ ìlú ìlú náà.
Àmín. Ẹ ṣeun ẹni adúpẹ́ lọ́wọ́ yín.
Ẹni tó mú a dání, ẹjọ́ ẹ fi á hàn gbogbo ilé kí wọ́n mọ ohun tó ń jẹ́ a. Bá ẹni tó mú bá jáde kó fi bá ọyàn. Ẹni tó mú jì jáde. O gbè dí dí ẹ̀kọ́ bí ẹ̀sùn wa dí fa tí ẹ ọ lọ wù u mi ní i hu re si ṣẹ kí ẹni tó kàrí kí ẹdìdẹ kí gí gí ẹdìdẹ kẹ́yìn wọn ẹdìdẹ yíyẹ pẹ́ ẹ alifábẹ́ẹ̀tì wa nìyẹn.
Ẹ máa fún ọ látẹ̀wọ́.
Bí wọ́n ṣe wá wà ní ẹ̀jẹ̀ oríjì mi ẹ fún ìṣẹ́jú kan, ẹ bá mi kó máìkì ní ìlọ fún wọn kí wọ́n kà á papọ̀ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni wọ́n ní àgbàlagbà yẹn, bẹ́ẹ̀ ni wọ́n tó dòsà 200 tí wọ́n bá gba ìwé ẹ̀rí ní OAU ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ní on the 17 the set. Bàbá wa lẹ́yìn wa ìlú Àjàṣẹ́, àwọn ní co-chairman of the occasion. Bàbá wa àwọn ẹ̀ ti múra láti lọ, Ọ̀gbẹ́ni Ọ̀pá Arẹ́gbẹ́ṣọlá, àwọn ní chairman of the occasion. Kábíyèsí wa Ọ̀gbìnìṣà, àwọn ní royal father of royal host. Kábíyèsí wa Aláàfin, àwọn ní royal father àtàwọn ọba tó kù. Ẹni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Oyèdèrègbèga Oyètọ́lá, àwọn ní chief host. Wọ́n lè ti múra láti gba àlejò mílíọ̀nù ní ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ àyíbájú odò. Ọba tí mo ní pé kí n sọ fún gbogbo wa ní ìgbà yẹn ní bàbá mi, ẹ jókòó, ẹ jókòó. Mo wá fẹ́ tọrọ ìyọ̀ǹda lọ́wọ́ mẹ́wàá tó pé àsìkò sí fún wọn níbi tí wọ́n lọ, kí wọ́n wá gbé, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n bá wa fún àwọn olùkọ́ wa, wọ́n bá wa fún wọn ní ohun tí MC ẹ bá wa ṣe yòókù. Ẹ ṣe wọ́n bá wọn.
Ẹ ṣeun o. Àwọn tó bá àwọn ìjọba wa wá, wọ́n ní CA2 wọ́n wà ní àti CA3.
Wọ́n wà.
Ẹ kú kalẹ̀ o, ẹ káàbọ̀.
Ọlọ́run kọ́ àwọn ṣe. A kí àwọn tí iná àwọn sí àkìyí lẹ́ẹ̀kan sí. Bí bíbá yìí ṣe ṣe pàtàkì tó ní ó jẹ́ kí wọ́n wà bí wọ́n wà bí tíṣẹ́ tíṣẹ́ wọn tún ṣiṣẹ́ wọn lọ ni. Ọlọ́run máa kọ́ yín máa ṣe iwájú rẹ̀ máa lọ ìpínlẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tí ọjọ́ oníjó wa, ẹ dákun wá fún ní ìṣẹ́jú 5 péré nítorí kí àwọn ẹwà àti àwọn àgbààgbà wa kí wọ́n fi ráàyè láti lè mọ̀ wípé àbí àṣà àti ìṣe ó ṣe pàtàkì.
Fífà tiẹ̀.
Àyíbáyé yóò pè é bí bá tiẹ̀. Àyíbáyé yóò pè é.
Àyíká ni yóò pè é. Àyíká ni yóò pè é. Ọlọ́run mi ni yóò ṣiṣẹ́ yíyí ẹ̀fẹ́ Ọlọ́run ni yóò ṣiṣẹ́.
Odùduwà gbè wá o, Odùduwà gbè wá o, lọ́mọdé làlágbà, Odùduwà gbè wá o. Lọ́mọdé làlágbà o, Odùduwà gbè wá o. Odùduwà gbè wá o, lọ́mọdé làlágbà o, Odùduwà gbè wá o. Odùduwà gbè wá o, lọ́mọdé làlágbà. Mo ní kí ẹ kú ọdún èmi o, ọdọọdún làwọn kú, ọdọọdún làwọn òbí. Mo ní bọ́dún bá wọ̀ tó pé kó àwọlé àsìwọlé àwọn èkó àṣìwọ́n fèrè. Ìwọ pẹ̀lú ọmọ nínú bàbá àtìgbà. Ìwọ pẹ̀lú ọmọ nínú bàbá àtìgbà. Pẹ̀lú ọmọ nínú bàbá ìlú bàbá àtìgbà wọ́n ṣe. Àkété kété ni wọ́n fi ṣọ̀ṣà rẹ̀ ojúlé ògbọ́dọ̀ yóò àlámájà wọ ògbọ́dọ̀ pẹ́sẹ̀ náà. Odùduwà gbè wá o, Odùduwà gbè wá o, lọ́mọdé làlá àgbà o, Odùduwà gbè wá o. Lọ́mọdé làlá àgbà o, lọ́mọdé làlá àgbà o, lọ́mọdé làlá àgbà o, lọ́mọdé làlá àgbà o. Odùduwà gbè wá o, Odùduwà gbè wá o, lọ́mọdé làlá àgbà Odùduwà gbè wá o. Odùduwà gbè wá o, Odùduwà gbè wá o, lọ́mọdé làlá àgbà Odùduwà gbè wá o.
Ẹ bá wa fún wa ní àtẹ́wọ́ àtàlù. Ọlọ́run ọba aláwọ̀ bí yóò fojú kálukú wa ṣe. Wọ́n ṣèbà lọ́wọ́ àwọn aláṣẹ kí wọ́n tó máa sọ̀rọ̀.
Ẹ kú ìjókòó. Ẹ kú ìjókòó. Merci. Majesté. Ẹ kúrò ní mítàlẹ̀ lọ́ndọ́mì nkéròdó. Il faut un interprète. Malheureusement, il faut un interprète. Lọ́ndó DAC de représenter président de l'Assemblée. Lọ́ndó Azo bẹ́ẹ̀ lɛ pátá gbọ́dọ̀ ńdó Monsieur Tolúlàṣẹ
Wọ́n láwọn dúpẹ́ pàtàkì, àwọn kí igbákejì mẹ́ẹ̀ àti gbogbo àwọn aláṣẹ tí wọ́n wà ní ìkàlẹ̀.
Eyin nukɔntɔ na nɖe bɛ mi ɖe lɛ fi na.
Àwọn tó jẹ́ aṣíwájú fún gbogbo nǹkan tí wọ́n ṣe bí lónìí.
Bɔn wa ɖɔ do nukɔntɔ mitɔn le wa sɔn nukɔn lɛ kpódɔ nukplɔn mɛ kplɔn nu ɖo alphabet Odùduwà sín
Àyíbájì Ògbè.
Odùduwà sín alphabet lɛ mɛ kplɔn lɛ mi ɖɔ do mɛ bi.
Wọ́n ní àwọn kí gbogbo ẹ̀yin tí ẹ kọ́, ẹ̀yin akẹ́kọ̀ọ́ tí ẹ kọ́ nípa Àyíbájì Ògbè, wọ́n kì í púpọ̀ lọ́kùnrin àti lóbìnrin pé iwájú ni ẹ máa lọ.
Merci. Xɔgbónu mi le, Àjàtsɛ mi le, ní mi do ayɔgbe mi na sɔ do.
Wọ́n ní Àjàṣẹ́ làwọn àtàbáṣe ìgbòdì á tún sọ èdè Ànàgó tí a mọ̀ sí Yorùbá.
Ní ayɔgbe ɖe mi lɛ do kaka jɛ di nyɛ na do gungbe lɔ jɛ fi ɖe bɔ ní mitɔ lɛ sɔ yɔ lɔ sɔ do gungbe lɔ kpɛɖé bɔ mi na mɔ ɖɔ.
Wọ́n ní àtàárọ̀ èdè Yorùbá là ń sọ, káwọn náà sọ èdè díẹ̀ kí wọ́n lè fi mọ̀ wípé nílùú Àjàṣẹ́ o, gbogbo wa pátápátá tiwantiwa ni.
Mɔ gbɔ Yorùbá, Yorùbá, mɔ gbɔ díẹ̀ díẹ̀.
Wọ́n láwọn gbọ́ Yorùbá díẹ̀ díẹ̀, tẹ́ bá fẹ́ káwọn sọ fún yín, ṣé wọ́n sọ gbogbo ẹ̀?
Mi kúnɔ ló lɔ ló Tolúlàṣẹ.
Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ alàgbà Tolúlàṣẹ, ó fi Ọlọ́run pàápàá fi dúpẹ́ lọ́wọ́ fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe.
Alphabet Odùduwà e wa do xia mi, do xia mi ɖɔ mɛxo mitɔn lɛ kaka jɛ din ye nɔ ɖɔ mi ma se we, mi ma ɖo écriture, mais alphabet Odùduwà e ɖo do xia ɖɔ mɛxo mitɔn lɛ ko ɖo écriture xoxo.
Bẹ́ẹ̀ ẹ bá pàtẹ́wọ́. Wọ́n ní àwọn dúpẹ́ wípé àwọn èèyàn wọ́n sọ pé àní alphabet tiwantiwa pé kò sí. Ní ṣókí wọ́n wá sọ pé àwọn dúpẹ́ wípé alphabet ti Odùduwà gangan ni wọ́n á gbé wá. Èyí wá jẹ́ ìdùnnú wípé àwa náà ní nǹkan yìí tó sì jẹ́ tiwantiwa. Ọlọ́run kọ́ wa mọ̀ ṣe.
Ní mi kpɔn mi na mɔ ɖɔ yovo lɛ kafu mi. Yovo lɛ na ye ba yɔ ɖɔ mi lɔsu mi ko nyɔ we kan jɛ nukɔn na ye, mi ko nyɔ nuɖe mi nɔ ɖɔ mɛxo mitɔn lɛ ko nyɔ kan jɛ nukɔn na ye. Ye ba yi kaka bɔ mitɔn lɔ e susu. Amɔ mi ɖɔ do Mawu ɖɔ e na sɔ fɔn bo na vɔ yi
nukɔn. Àmín. Wọ́n ní tí a bá wò ó, á rí i pé àwọn aláwọ̀ funfun wọ́n ti mú wa nínú wípé àní kankan, àmọ́ táwọn èyí táwọn gbé kalẹ̀ òun náà ní ká máa tẹ̀lé. Ní ṣókí ọ̀rọ̀ wọ́n wá sọ wípé àwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwa náà ti ní tiwa. Débi pé láìpẹ́ láì jìnnà gbogbo wa pátá là ń lọ pé gbogbo àgbà tí wọ́n mọ̀ pé àwa náà ní nǹkan. Ẹ bá wọn fún ọ látẹ́wọ́.
Donc nǔ ɖe nyɛ mɔ ɖo fí din, mɔ ɖɔ mǐ bǐ kpákpátá mǐ ɖó ná kplɔ́n wěkan Odùduwà tɔn, mǐ ɖó ná kplɔ́n bɔ mǐ lɔsu lɛ́ɛ ná ɖɔ, mǐ lɔsu lɛ́ɛ ná ɖɔ que mǐ yi source, mǐ yi dodónu mɛxó mǐtɔn lɛ́ɛ tɔn. É ma nyí ɖɔ mǐ ná mɔ mɛ ɖěvo lɛ́ɛ kɛ́ɖɛ́ bɔ yě ná nɔ kplɔ́n mɛ, mǐ ná tɛ́nkpɔ́n bɔ mǐ lɔsu lɛ́ɛ mǐ ná nyɔ́ kan ga.
Ẹ̀gbọ́n wọ́n ní báyìí àwọn mọ̀ wípé ó ti délẹ̀, ó ti délẹ̀ yìí. Tó o bó ṣe délẹ̀ yìí, àwọn ti gbàgbọ́ pé gbogbo àwa táwa bí la gbọ́dọ̀ mọ̀. Kì í wá ṣe pé lórí nípa yìí nìkan, gbogbo ìlú, gbogbo wa pátápátá là á mọ̀ wípé àwa náà á mọ̀ kọ, á mọ̀ kà ní èdè ti Àyíbájì Ògbè. Àwọn òyìnbó ní tiwọn, Haúsá ní tiwọn, Yíbò ní tiwọn, tiwantiwa lélẹ́yìí, kọ́lọ́kù bá a gbé ga. Ẹ bá mi pàtẹ́wọ́ fún ẹ wa.
Donc, mǐ ɖó ná nɔ godo ná Monsieur Tolúlàṣẹ, bó ná sisɛ ɖó énɛ́ wútu wɛ zɔ́n bɔ conseil municipal Porto-Novo tɔn, mǐ ɖɔ mǐ ma ná jó e dó, mǐ ná nɔ godo ná ye, mǐ ná ba yi ɖo Bénin, bó ná sɔ́ côté sɔ́ Nigeria bó sɔ́ ba yi ɖo.
Ẹ bá fún alátẹ̀wọ́, wọ́n ní àwọn wà lẹ́yìn Tolúlàṣẹ fún nǹkan tí wọ́n gbé wá, nítorí pé àwọn gbọ́dọ̀ tì í lẹ́yìn ni. Nínú àtìlẹ́yìn yìí, tá a bá ṣàkíyèsí, á rí bí àwọn aláṣẹ nílé ìgbìmọ̀ aṣòfin wọn wà bí fún ìlọsíwájú Àyíbájì Ògbè náà ni wọ́n ṣe wà bí. Wọ́n láwọn ó ti wà lẹ́yìn títí tí lọ dé Nàìjíríà bíi tí kálukú wa fẹ́ gba ìwé ẹ̀rí. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wa. Bravo, merci beaucoup.
Ẹni ó jẹ́ Nigeria, bon, mǐ ná ayɔgbe tɔn. Merci beaucoup.
Ẹ pàtẹ́wọ́ fún wọn, wọ́n tá bá ti dé Nàìjíríà lọ́hùn, àwọn máa kọ́ èdè Yorùbá tó kù, àwọn máa kọ́ lọ́hùn. Ẹ ṣeun púpọ̀, a dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ pàtẹ́wọ́ fún o.
Ẹ pàtẹ́wọ́ fún mi náà ni.
Ẹ pàtẹ́wọ́ fún bẹ́ẹ̀ wa. A ti Lẹ́ẹ̀kan wípé àwọn press, international press, wọ́n wà níjòkó, àwọn press kan sì wá láti Nàìjíríà. Ní ṣókí, ní gbólóhùn méjì, nǹkan tí mayor wa sọ, kí n sọ ní èdè Gẹ̀ẹ́sì kí gbogbo wọn gbọ́. Our mayor greeted everybody. He started with a joke that we have been speaking Yoruba since the beginning of this program, but he liked to express himself in Egun language. And he quickly said that this Ayebaji Ogbe alphabet, it is very, very important that we should take it as a very important thing. That we should realize that there are many nations that have their personal alphabet, and these white people, they always make jest of Africans that Africans don't have their alphabet. He said we have gotten our alphabet before the advent of the alphabet of the white people. It is the white people that neglected our alphabet and they brought their own to us. That now that we have discovered our alphabet, that is Ayebaji Ogbe Oòduà of Yoruba people, that himself and his government, his entourage is ready to support the cause of Ayebaji Ogbe anywhere, anywhere here in Nigeria and in all nations. He now implored everybody to embrace this alphabet so that development will come up to this land and to Africa as a whole. Can we put our hands together for Mayor again? Ẹ ṣeun mayor wa, ẹ ṣe gan-an ni pé micro fún mayor wa kẹsì kó àwọn aṣọ yẹn wá kí wọ́n lè.
Justin.
Wọ́n ní kẹ́ ẹ gbé wọ̀ kí wọ́n rí ẹ̀yin kẹ́ gbà tí.
Africa Irene Grace. Ọmọọba Ògúnmẹ́wọ̀n. Ọmọọba Ògúnmẹ́wọ̀n. Liade Patrick. Ọlánìkẹ́ Adékọ̀yà. Muftau Yoko Yoko Akagbe. MC Yoko Yoko Muftau Akagbe.
Ẹ̀yin náà wá gba ti yín o.
Adéwọlé Káyọ̀dé. Bí òkú Mustapha. Bí òkú Mustapha. Aládé Ọlámídé.
Wọ́n ní kí ẹ wá tò sórí stéèjì báyìí káwọn ẹ wá sókè, ẹ wá tò sórí stéèjì báyìí.
Ẹ̀yin tẹ́ ti kẹ́kọ̀ọ́, ẹ kú oríire o. Ẹ̀yin ọlọ́jọ́ òní, ẹ̀rọ tí mo gbé lọ́wọ́ yìí, á gbé fún ẹni tó ṣe aṣojú président de l'Assemblée. Àwọn ní
Aṣojú ààrẹ
ẹ ṣeun, àwọn ni wọ́n ní directeur adjoint ni wọ́n ti cabinet. Ẹ̀ máa wá gbé ẹ̀rọ yìí fún wọn, wọ́n bá wa sọ̀rọ̀ ní ṣókí.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wa.
Ẹ ṣeun bàbá wa.
Àyíkájú odò ti lọ títí lọ sí àṣàlẹ̀ nínú Kútọ́nù lórílẹ̀‐èdè Benin. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Merci avec beaucoup.
Merci. Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀. Monsieur le maire de la ville de Porto-Novo, la ville capitale de notre pays, tá à ń pè ní Àjàṣẹ́, Xɔgbónu, Porto-Novo, ville aux trois noms. Messieurs les adjoints au maire de la ville de Porto-Novo, Majesté Aládàṣẹ Oyi Mọ́ṣílá, Adéwùgbẹ́lẹ́ Bàtà Ògbẹ́lẹ́sẹ̀, et toutes les majestés têtes couronnées ici présentes, notamment Mito, Yovogan et toutes les autres majestés venues du plateau, dont j'ai reconnu quelques têtes. Je vous salue avec beaucoup de révérence. Mo ṣèbà, mo kí yín ní ti ọ̀wọ̀ ìkúnlẹ̀ mo wà. Adéwùgbẹ́lẹ́, bàtà ògbẹ́lẹ́sẹ̀, mẹ́sàn-án lẹ́ẹ̀kan pé nílùú wa, nílùú Àjàṣẹ́, tí a bá fọ Yorùbá díẹ̀, á fọ Ẹ̀gùn díẹ̀, tó bá yá fi èyìnbó sí i, mẹ́tẹ̀ẹ̀ta máa ń rìn pọ̀. Òun là ń pè ní Àjàṣẹ́, òun là ń pè ní Xɔgbónu, òun là sì pè ní Porto-Novo. Inú mi dùn, inú mi dùn púpọ̀ tí mo wá síbí, tí mo wá lórí orúkọ ọ̀gbẹ́ni àgbà, président de l'Assemblée nationale, Louis Vlavonou. Tout le bonheur le mien de venir le représenter ici. Je voudrais corriger d'abord une chose. Je voudrais saluer avec beaucoup de respect et de révérence Mr. Okeke, Chief Sọbalójú. Mo kí yín púpọ̀, mo kí yín fún gbogbo akitiyan yín ní ọ̀nà ìdàgbàsókè ìlú Àjàṣẹ́, ní ọ̀nà ìdàgbàsókè ìran Yorùbá, ní ọ̀nà ìdàgbàsókè ìlú Benin. Je voudrais vous saluer avec beaucoup de respect et beaucoup de considération. Donc je disais que je suis venu représenter le président de l'Assemblée nationale, qui a beaucoup souhaité, au regard de l'importance de la cérémonie, ó wù pípọ̀ pé kó wá bí lónìí. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, ní ìgbà míì, nǹkan ó wùyàn, àyè ò ní wá sí, une obligation républicaine de dernière minute a fait que malheureusement, il ne peut pas être avec moi, Majesté. Il m'a délégué de venir le représenter ici et je suis très heureux d'être avec vous. Inú mi dùn púpọ̀ tí mo wá síbí. Inú mi dùn púpọ̀ gan-an mi síbi nǹkan mi nítorí pé ọmọ bíbí Yorùbá ni èmi náà. Nítorí pé kí ni ó wá bí nǹkan mi, bí nǹkan mi wọ́n rán mi sí, èyí ti jẹ́ pé inú mi wá dùn fi kún. Mesdames et messieurs, on a tellement parlé la langue d'autrui, èdè elédè la máa sábà fọ̀, alphabet àwọn ẹlòmíì, òun la máa sábà lò, au point que ça nous déracine. Or, tout arbre sans racine ne peut prospérer. Gbogbo igi tí ò bá ní racine, tá ń pè ní ẹ̀dọ̀, ṣé bẹ́ẹ̀ ni? Gbogbo igi tí ò bá ní ẹ̀dọ̀, tí ò ní kíni, tí ò wọlé, tí ò kò lè dàgbà. Et tout homme qui perd ses racines ne Qui perd ses racines ne peut non plus prospérer. Ń bẹ nínú nǹkan tó jẹ́ pé à ń yí kó lé lójú kan náà. Torí ká bára wa sòótọ́. Ń bẹ nínú nǹkan tó jẹ́ pé à ń yí kó lójú kan náà torí pé tá a bá fẹ́ jẹ, tẹlòmíì la fẹ́ jẹ, tá a bá fẹ́ sọ, tẹlòmíì la fẹ́ sọ, tá a bá fẹ́ jẹ gbá, tẹlòmíì la fẹ́ jẹ, tá a bá fẹ́ jàwo, tẹlòmíì la fẹ́ jẹ. Il n'y a pas de raison que kó má máa jẹ́ pé ká máa yí kó lé lójú kan náà. Nítorí ẹ̀ nínú mi dùn níbi pé ó wá yé, ó yé wa sí díẹ̀ tí ìmọ̀ràn yìí jáde tó jẹ́ pé alphabet Odùduwà tó jẹ́ pé wọ́n kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n mọ̀ kódà mo gbọ́ pé ẹ̀kọ́ kó lọ, ẹ̀kọ́ kó lọ di Canada tí bẹ̀rẹ̀ níbí. Je voudrais vous saluer, mon frère, pour avoir compris, et j'espère que nous aussi nous comprendrons, et comme l'a dit le maire, àwa náà wà kọ́ nítorí pé nǹkan wa ni. Nígbà tá a bá ti mọ nǹkan wa ní nǹkan, tá a pè ní nǹkan, tá a gbé lárugẹ, àwọn ẹlòmíì lè bá wa gbé. Nígbà bá gbé tiwa tá a jù síbi kan tá a ṣe tẹlòmíì. Mes chers frères, mes chères sœurs, il n'y a pas de raison qu'on ne tourne pas en rond. Et il plaira à Dieu que le peu qui est compris là, tó ní lè sọ pé ó yé wa, ó yé wa délẹ̀. Èmi ò máa wá. Èyí tí lè sọ pé ó yé wa délẹ̀. Nítorí pé kí ni? Ìran wa máa ń ta tó ní ilẹ̀. Àmọ́ àwọn mélòó tá ń bẹ nílùú Àjàṣẹ́. Nígbà bá débi ẹ fura pé ó kù díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀. Je voudrais aussi corriger une chose tó ní mo dúdú sẹ́gbẹ̀ẹ́. Les Magadji, mo kí yín, mo kí yín ti ọ̀wọ̀, mo kí yín délé, mo kí yín dé fún àwọn ẹbí náà lọ́kọ̀ọ̀kan. Ọba tí wọ́n fún yín ṣe, àjíǹde ara máa jẹ́, gbogbo àdúrà tẹ́ bá ń ṣe Ọlọ́run ló ṣe ní gbogbo alẹ́ yìí. Donc tẹ́ bá fura ẹ̀ tó kù díẹ̀ káàtó lórí ìjà ń bẹ̀rẹ̀ lọ rẹpẹtẹ ni. Èyí ní ṣàfihàn pé kò tí ì yé wa délẹ̀. Èyí ti ń ṣàfihàn pé iṣẹ́ kù púpọ̀ fún wa tá a fẹ́ ṣe. Gbogbo alábọ̀sẹ́nu ẹ̀. Majesté et mon frère qui est à côté, Tolúlàṣẹ, je voudrais rassurer de la volonté du président de l'Assemblée nationale de vous accompagner. Nítorí ó já wa púpọ̀ wá ní kó já wa, ó ní kí n wá síbí. Ó ní kò sí nǹkan kan tó gbọ́dọ̀ dá mi dúró pé kí n má débi. Lẹ́fà fura pé mo tètè wá, kódà mo ti wá dà kó tó di pé a bẹ̀rẹ̀. Ń fi yé mi pé òun fẹ́ kí n tètè dọ́hùn, nítorí pé kí náà jọ lójú, kí náà pọ́n lójú. Je voudrais rassurer que àtìlẹ́yìn, gbogbo ohun tí a lè ṣe fi tì yín lẹ́yìn, Assemblée nationale, président Assemblée nationale va vous accompagner. Tí n bá kó bí, ń jíjẹ́ fún nǹkan tí mo rí tó, fún nǹkan tí mo rí gbọ́, et vous pouvez vous rassurer, èèyàn kan ní ó fẹ́ràn ìlú wa púpọ̀, ọmọ Àjàṣẹ́ ni, ó fẹ́ràn Benin, ó fẹ́ràn ìlú Àjàṣẹ́, ó fẹ́ràn àwọn Yorùbá, ó fẹ́ràn báwo la ṣe gbà tí a fi dàgbà, tá a fi kó ní àyè tí a wà. Iṣẹ́ tí a máa ṣe láti fi ṣe, ó ready láti bá yín ṣe. Nígbà tẹ́yìn náà ti ready láti gbé yìí, òun ready láti bá yín gbé sókè. Je voudrais encore une fois vous féliciter d'avoir compris. Je voudrais vous rassurer de la volonté de l'Assemblée nationale et je voudrais promettre de ce que nous ferons tout ce que nous pouvons pour vous accompagner. Ìbá sọ Ọlọ́run ọba tí wọ́n wá tìlẹ̀ lẹ́yìn yóò tì wá lẹ́yìn. Gbogbo bá tó bá ṣe gbà tí wọ́n ń da Ọlọ́run fún wa ṣe. Gbogbo ẹni tó tẹsẹ̀ bọ́ bàtà tí wọ́n fi wá ní pàtàkì jùlọ ọmọ ìyá tó kó Nàìjíríà. Ọlọ́run wa ló gbé padà sílé ní ẹ̀ní pàdé àgbákò lọ́nà. Mo tún báyìí. Merci beaucoup.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn, ẹ fún wọn ní àjẹ. Iwájú iwájú lẹ́ẹ̀ máa lọ, ẹ̀yìn lẹ́yìn. Àwọn ọmọ yín àti àrọ́mọdọ́mọ yín, wọ́n máa jèrè yín títí láéláé pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i.
Ẹ pàtẹ́wọ́ fún ọ, ẹ pàtẹ́wọ́ fún ọ
lẹ́ẹ̀kan sí i. Ẹ bá mi wò bọ̀, wò bọ̀. Ẹ bá mi tún pàtẹ́wọ́ fún ẹ wa. Ẹ pàtẹ́wọ́ náà. Torí bẹ́ẹ̀ sọ wípé àwọn fẹ́ lọ sí orílẹ̀-èdè Nàìjíríà níbi tí olúkálùkù ti fẹ́ gba ìwé ẹ̀rí ní ìgbọ́rí. Ẹ fún wọn ní àtẹ́wọ́ ní ìgbọ́rí. Nítorí pé wọ́n nífẹ̀ẹ́ nǹkan wọn. Ẹgbẹ́ ọ̀gá tí wọ́n sọ lásàmblé, wọ́n ní àwọn ṣetán láti ṣe àtìlẹ́yìn fún gbogbo nǹkan tí Àyíbájì Ògbè bá ń fẹ́, kí la tún fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Mo wá bá Nígbà kọ́ ìbá òní ó ṣe wọ àṣẹlẹ̀, wọ́n ní ètò ń lọ lórí ẹ̀. Níbí báyìí ó ti dá mi lójú pé ètò ń lọ lórí ẹ̀ bí yóò sì lọ lórí ẹ̀ ní Nàìjíríà nígbà tí àwọn aláṣẹ wa ti dìde. Ọlọ́run á kọ́ yín wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ. Àrọ́mọdọ́mọ yín wọ́n máa jèrè títí láyé.
Àṣẹ, àṣẹ, ẹ pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí i. Fún àwọn press wa, English press tó wà níbí, mo sáré kọ nǹkan kékeré tí bàbá wa sọ ní èdè Gẹ̀ẹ́sì. The representative of the President of the House of Assembly, you know, started his speech by greeting everybody present here, particularly the President of the House of Assembly continues by saying that speaking another person's language, it hinders our development. It seems as if you are uprooted from your race. Then he now seized the opportunity to thank our graduates today. And he said he's very jealous of the graduates, that he doesn't know Ayibaji Ogbe, but he promised to learn Ayibaji Ogbe and will become one of the graduates. He directed his speech to the Mogajis. He really commended the effort of the Mogajis that involved themselves in the development of Ajase-Ile. He assured us, all of us, that the President of the House of Assembly will support the cause of Ayibaji Ogbe. He promised to give a vivid report of what he has seen here today to the President, and he promised that he will inform all the members of the House of Assembly so that the cause of Ayibaji Ogbe will be considered. Thank you very much, sir.
Ẹ ṣe púpọ̀, àdúpẹ́.
Ẹ ṣé, ẹ bá pàtẹ́wọ́ fún wọn o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà máa jíṣẹ́ fún bàbá wa lọ́rùn.
Mo kọ́kọ́ fi.
Ẹ̀sìn bẹ́ẹ̀ la dá sí o, wọ́n ní kí n gbé ẹ̀rọ yìí fún yín kí ẹ̀yin náà sọ gbólóhùn mélòó kan nípa nǹkan tá à ń ṣe Àyíbájì Ògbè. Ẹ ṣé. Kábíyèsí o.
Sí ọba Àjàṣẹ́.
Wọ́n lọ́wọ́ ní kábíyèsí wa Alájàṣẹ́ Òkòyí.
Oníkòyí, ọ̀rẹ́ wa o. Náà ní ẹ bá yẹ lé mo bí bẹ́ẹ̀ báyìí.
Wọ́n ní nǹkan tí wọ́n ṣe níbí yìí, kódà ó dùn mọ́ wọn nínú.
Lórí mẹ̀dé máa ṣe tàn kí wọ́n gbà lè wọ̀.
Torí pé kí ni, ẹnìkan ò gbọ́ irú ìtàn yìí, ẹni tó bá sì wá ìtàn yóò máa ìtàn.
Ètò yà lọ, ẹ máa yi wé ọ̀rẹ́, ẹ̀kọ́ mi bẹ́ẹ̀.
Wọ́n ní ó ti fi hàn wípé kábíyèsí wa kì í ṣe pé wọ́n lọ sí iléèwé tí wọ́n pè ní École Nouvelle.
Wé ọ̀rẹ́ kó ó tó yẹn.
Iléèwé ayé àtijọ́ ni wọ́n lọ.
Ètò yà lọ mọ́, bàbá mi tó lẹ̀, tọ́gbọ́n mi tó lẹ̀, yóò kàwé ní náà.
Ó ti fi hàn wípé àwọn bàbá wa tó lọ, wọ́n ti kọ àkọsílẹ̀ kan nígbà kan.
Wé kan yà yọ ó lẹ̀ kọ́ wa.
Wọ́n ní tiwantiwa àti sísà ní tèèyàn. Wá síbí lénìí nílé lóko lẹ́yìn odi, á padà sílé wa láyọ̀ àtàlàáfíà.
Cela s'inscrit dans une logique de développement de notre peuple, d'ailleurs du peuple noir. Et c'est important que nous puissions nous approprier de cet alphabet pour aller plus loin.
Alors vous, en tant que personnalité de ressources, quel serait votre accompagnement pour que cette initiative puisse prendre ?
Déjà, on est là. C'est le signe de notre accompagnement. On s'engage aussi à continuer à soutenir M. Tolúlàṣẹ. Bientôt, on sera au Nigeria pour le même exercice. Et par la suite, nous allons voir toutes les formes d'accompagnement qu'il faut apporter pour permettre vraiment à la favela de...
Merci beaucoup.
Merci beaucoup.
Monsieur le maire. Bon.
Oui.
Ẹ dákun, aṣojú Odùduwà wà níbí báyìí. Ẹ má gbàgbé pé nínú àwọn ọmọ tí Ọ̀kànbí méje tó bí, mẹ́ta làwọn òyìnbó tì sí Benin. Àwọn ní Alákétu ti Kétu, ọba Onísàbẹ̀ ti Sàbẹ̀ àti Onípópó ti Pópó. Àwọn àlejò wa tó wá láti Nàìjíríà, ó yẹ kí wọ́n mà bẹ́ẹ̀. Méje wọ́n gbé ọmọ àfọ́sùn. Onísàbẹ̀ ti Sàbẹ̀ wọ́n wà ní.
Ojú àwo, ojú àwo, ojú àwo, bàbá wa náà ni yóò sì wáyé ọ̀rọ̀ wa ni. Èyí ni wú sí gbogbo tí Bàbá kábíyèsí iṣẹ́ takuntakun bẹ fún wa. Bẹ́ẹ̀ bá délé.
Àṣẹ.
Ayọ̀ lẹ́ẹ̀ bá délé àwọn ọlọ́ba láti Nàìjíríà ire lẹ́ẹ̀ bá délé o.
Àṣẹ. Àṣẹ.
Ayọ̀ lẹ́ẹ̀ bá délé o. Owó lẹ́ẹ̀ bá délé o.
Àṣẹ.
Ojú òní ti yí o.
Àṣẹ.
Iwájú ọ̀pá àti ìdílé sórí láti lẹ́ẹ̀ máa lọ ẹ̀rí rẹ̀ yìí o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Múnimúni tẹ̀yìn mọ́mọ́ ọlọ́wọ́ ẹni tó ní rí mú o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Gbogbo àwọn lọ́balọ́ba tó wà pátápátá, mo dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe wọn kó àtìlẹ́yìn. Nítorí pé kí ní ìdílé ní ẹgbẹ́ tí ní wọ́n yẹ àti kí ní ṣẹlẹ̀ ní kí. Mo sì dé, mo sì rí inú mi dùn, ayọ̀ mi kún. Yóò yẹ gbogbo wa ní o. Iwájú ní àmà lọ abẹ́rẹ́ yìí o. Ọlọ́run ọba láàánú tó ti kó tó dìbò ẹ̀ ní ìsìn mo fẹ́ ká ṣe ìwé jù bẹ́ẹ̀ lọ. Ìwé sáré sáré tẹ̀sílẹ̀ lọ́ọ́ bá ní Nàìjíríà ayọ̀ débẹ̀ náà ní ayọ̀ débẹ̀ ní o. Pẹ̀lú òkòtò wa ètò lè pa wá àrùn òsì ní ṣe wá mọ́lẹ̀. Pẹ̀lú òkòtò wa ọ̀pọ̀lọpọ̀ ọdún àmà ṣe é ní ayé. Ọlọ́run ìjọba lọ́wọ́ o, Ọlọ́run ìjọba lọ́wọ́ o, ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, adúpẹ́ lọ́wọ́ bàbá Akínyìn.
Kábíyèsí o. Lórí ohun tí à ń ṣe lẹ́nu, Ọlọ́run ti sọ pé àsìkò tí yí, àsìkò tí àwọn kábíyèsí wa tó wà bẹ́ẹ̀, òun náà ni ohun tí ó ti sọnù tí Ọlọ́run wá fún ayé orí ọ̀fẹ́ láti lè lé, láti lè bá, láti lè gbà padà. Eléyìí tó jẹ́ èdè wa, lẹ́tà wa tí àwọn ọba ti tí wọ́n ti ń lò nígbà ìwáṣẹ̀. Tí bá sọ̀rọ̀ ìgbà ìwáṣẹ̀, kì í sọ̀rọ̀ 1,000 years ago, kì í sọ̀rọ̀ 5,000 years ago. Ìdí mo sọ ni pé in the beginning. Ẹni pé mo ní nǹkan wa tó sọnù, àdúpẹ́ alẹ́ àbá àtúntàpadà. Àtúntàpadà tó pé ìlú yìí ní abẹ́ àkóso Oníkòyí Alájàṣẹ́, òun náà láyé bá tá a fi gbà padà. Iṣẹ́ wa ti ṣe fún èmi àti ẹ̀yin. Ó ní ti ṣe fún èmi àti ẹ̀yin. Ibi tá a bá dé yìí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ìsọ̀níṣẹ́ àfẹ́gbẹ́ àfẹ́gbẹ́ lọ́wọ́ lágbára ilé ìgbọ́n rẹ̀. Ilé òní jẹ́ àṣìwọ̀n fún wa. Nígbà tá a tó kúrò níbí, àwọn lọ sí Ilé Ifẹ̀, ilé tó jẹ́ orírun gbogbo wa. Ilé ìgbọ́n rẹ̀ kò ní jẹ́ kó parí. On the 17th of this February as well, bí a ṣe kó Àyíbájì Ogbè jáde nílé yìí, bẹ́ẹ̀ náà la máa kó jáde lọ́wọ́ la máa kan gbogbo ayé. Ayé ti gbà á, ó ti bá wa kọ́lé, ó ti mú àmúyọ̀nà àdúgbò lọ́wọ́ ilé ìmọ̀lẹ̀ ẹsẹ̀ èṣù àwọn olè ajínigbé tó máa ń bá gbogbo dúkìá ilé ọmọ káàró òjìrè wọn kò ní ilé yìí mọ́. Ayọ̀ àti àlàáfíà tí gbogbo ayọ̀ débílẹ̀, ayọ̀ àti àlàáfíà náà ni a máa fi padà sílé.
Ó yá náà ojú ẹ̀ràn ti pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Ìrù àgàn ò tún balẹ̀ nígbàlẹ̀ o. Ojú ẹ̀ràn ti pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Ìrù àgàn ò tún balẹ̀ nígbàlẹ̀ o. Ọ̀gbẹ̀rì tí ò bá máa wo tó fẹ́ ṣojú mi ò tó o. Elébìrì àkúrà fún wa padà lọlé. Ojú ẹran ti pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Ìrù àgàn ò tún balẹ̀ nígbàlẹ̀ o. Ojú ẹran ti pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Ìrù àgàn ò tún balẹ̀ nígbàlẹ̀ o. Ọ̀gbẹ̀rì tí ò máa wo tó fẹ́ ṣojú mi ò tó. Elébìrì àkúrà fún wa padà lọlé. Kọ́lọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ o. Kọ́lọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ o. Kọ́lọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ o.
Tó máa bọ̀. Ṣáwa la pè é kó tó máa bọ̀. Àwa ò bá lè jò lóde àgbọn.
Soso báwa pè é kó tó máa bọ̀.
Àwa ò bá lè
jù lóde àgbọn.
Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀. Ó kìlọ̀ fọmọ rẹ̀.
Balẹ̀.
Àwa ò
Fún àgọ́ mi lálá o.
Ó yá náà ojú ẹ̀ràn ti pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Èrò àgàn ò tún balẹ̀ nígbàlẹ̀ o. Ojú ẹ̀ràn ti pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Èrò àgàn ò tún balẹ̀ nígbàlẹ̀ o. Ọ̀gbẹ̀rì tí ò bá máa wo tó fẹ́ ṣojú mi ò tó o. Elébìrì àkúrà fún wa padà lọlé.
Ojú ẹran ti
pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Èrò àgàn ò tún balẹ̀ nígbàlẹ̀ o. Ojú ẹ̀ràn ti pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Èrò àgàn ò tún balẹ̀
nígbàlẹ̀ o.
Ọ̀gbẹ̀rì tí ò máa wo tó fẹ́ ṣojú mi ò tó. Elébìrì àkúrà fún wa padà lọlé. Kọ́lọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ o. Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ o. Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ o. Àgbọ̀nà ṣáwa la pè é kó tó máa bọ̀. Ṣáwa la pè é kó tó máa bọ̀. Àwa ò bá lè jò lóde àgbọn.
Soso báwa pè é kó tó máa bọ̀.
Àwa ò bá lè
jù lóde àgbọn.
Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀. Ó kìlọ̀ fọmọ rẹ̀.
Balẹ̀.
Àwa ò
Fún àgọ́ mi lálá o.
Ó yá náà ojú ẹ̀ràn ti pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Èrò àgàn ò tún balẹ̀ nígbàlẹ̀ o. Ojú ẹ̀ràn ti pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Èrò àgàn ò tún balẹ̀ nígbàlẹ̀ o. Ọ̀gbẹ̀rì tí ò bá máa wo tó fẹ́ ṣojú mi ò tó o. Elébìrì àkúrà fún wa padà lọlé.
Ojú ẹran ti
pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Èrò àgàn ò tún balẹ̀ nígbàlẹ̀ o. Ojú ẹ̀ràn ti pọ́n ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ bí iná o. Èrò àgàn ò tún balẹ̀. Ọ̀gbẹ̀rì tí ò máa wo tó fẹ́ ṣojú mi ò tó. Elébìrì àkúrà fún wa padà lọlé. Kọ́lọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ o. Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ o. Ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀ o. Àgbọ̀nà ṣáwa la pè é kó tó máa